Tí ọ̀sẹ́ lòmíì, àwọn kan ní òòṣà ní fọba jẹ, máa rí òòṣà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ kábíyèsí.
Allahu Akbar.
Àwọn kan lóòṣà ní fọba jẹ, àárò òòṣà kan tí wọ́n ń pè ní ọba. Ọlọ́run ní ọba. Nínú ọlá ẹ̀ ní sì fi máa ń yan àwọn tí ó tún máa.
Allahu Akbar.
Lẹ́yìn náà, mo kí gbogbo League of Imam and Alfas, Yorùbá land, Edo and Delta. Mo kí yín wọ̀wọ̀ ẹ̀yin tí Ọlọ́run fún ní agbára, tó fún ní ọgbọ́n, tó fún ní wa kíkanjú yìí. Tẹ́lẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo imam tí wọ́n wà marginalized, tí wọ́n wà disenfranchised. Ẹ sọ pé ẹ fẹ́ jẹ́ kí àwọn tó jẹ́ pé ẹ fẹ́ the voice of the voiceless. Torí ẹ kàn máa gbọ́ ìmáàmù capital, ìmáàmù capital, ìmáàmù capital. Sáwọn ìlú òsí ni, àwọn ìlú míì wà ìmáàmù capital capital, kìí sì ṣe pé ìtàn ni a fi ń to capital. Ìtànkọ́ níbi ìjọba bá gbé capital sí. Adúpẹ́ o, a mọ̀ lóore irú ọgbọ́n tó lọ sọ̀kalẹ̀ nígbà yìí, nígbà tí yín, nígbà yí àwọn bàbá wa náà, irú ọgbọ́n táwa ń lò níwò tí ọba fi ń jẹ ní ìsìn kò sọ̀kalẹ̀ nígbà yí àwọn bàbá wa. Kìí ṣe pé àwọn bàbá wa ọ̀gbọ́n o, máa oníbọ́lọ̀ ṣe ń ṣàánú àwọn ìran kọ̀ọ̀kan tí wọ́n bá ń gbélé ayé. Àdúpẹ́ o.
Alhamdulillah.
Torí lénìí a ti mọ̀ pé olóòṣà kọ́ ló nípò ọba, a ti mọ̀ pé Ọlọ́run lọ́ba, òun ló nípò ọba. Ìgbà tiwa lọ́wọ́ tẹ́ wá rí eléyìí, ta wá ń sọ fún gbogbo olóòṣà pé ẹ lọ jókòó olóòṣà, ọba ìṣó olóòṣà o, babaláwo ni olóòṣà. Wọ́n ọba tó bá ń gbóòṣà jẹ́ kúkú kúrò ní ọba, kọ́ ń padà sí babaláwo. Bàbá ọba ti dépò ọba, Ọlọ́run lọ́ba. Ìtàwọn sì máa sọ̀nà, ọba Ọlọ́run ló nípò ọba.
Allahu Akbar.
Ìtẹ̀yìn náà wá fojú rí lénìí tó jẹ́ pé League of Imam and of Yorùbá land, mo kí gbogbo wa ìní dákọ máa ní ìsìn torí àsìkò. Mọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ pa ìmọ̀ pọ̀ tẹ̀lé ẹ gbọ́dọ̀ dálé ilẹ̀ tuntun tó dé yìí, gbogbo failures àwọn tó ti lọ, mo mọ̀ pé kò ní jẹ́ ti yín. Torí tí kan ò bá fẹ́ẹ̀lì, ìkan ò lè dé. Kan ti fẹ́ẹ̀lì nu, bí ó fẹ́ẹ̀lì dé lára àwọn tí ẹ ń sọ àdó, ẹ ń sọ àdó. Mùsùlùmí sọ̀rọ̀ pé àdó, wọ́n sọ pé àdó ló ṣe ń léṣe. Òǹdè ló àwọn gbàgbọ́ náà yìí, tó bá ti jẹ́ mùsùlùmí, ò gbọ́dọ̀ gbàǹpẹ́ nìkan tó bẹ́ẹ̀
Allahu Akbar.
láti ṣe nǹkan kan sí ọ.
Allahu Akbar.
Gbogbo tó bá dé kọ gbà kékeré ni, ta ló ṣe?
Allahu Akbar.
Ẹgbọ́n lọ́n tóbi.
Allahu Akbar.
Èyí tó dé sílẹ̀ Yorùbá ó ti dé, ó ti balẹ̀, àṣẹ ti gùn. Ìwọ tó bá wà ń bí ilé ní kọ́ ọmọ ẹ pé ọ̀tún ló dé. Gbogbo ẹ̀yin tó lọ ń fún nírú ọgbọ́n láti dẹ́lé ilẹ̀, Ọlọ́run ló fún yín o, ó sì ti dàṣẹ. Kò sí igi tó lọ ń gbìn, ọ̀sẹ̀ ń bọ̀ ni o. Máa sọ pé ò tí ì rí, torí pé ntọ́ bá gbìn, àgbàdo tó gbìn nínú ilẹ̀ ìjọ gbìn, ọ̀dà ìpẹ̀bó.
Wọn ò tí ì rí. Màǹgbà tí ọba hù, ọ̀sẹ̀ tó lè gé o. Eléyìí ti dàṣẹ, ó ti balẹ̀. Àwọn èèyàn gbọ́n ò rí ńgbà tí ọmọ ńgbà tí wọ́n ń register rẹ̀. Is a legal League of Imam and Alfas of Yoruba Land, Edo and Delta. Legally binding. Àwọn lawyers wà níbà tí a mọ̀ pé ẹni tí a rẹ̀ CAC ọ̀sí ni. Ṣé CAC wà ní òsì? Ẹ lọ wà.
9003000.
Kí ni ó ní? 900 300000. Ẹni tí ó bá mọ̀, kó lọ orí, kó lọ bèèrè lọ́wọ́ ìjọba. Mé bóyá ìjọba ò stamp ẹ̀, bóyá Tinubu gan fọwọ́ sí. Ah, ọgbọ́n ẹ̀yìn tọ́lọ ń gbé wáyé. Ṣùgbọ́n ẹ̀yin ẹ má ṣe bí failures àtijọ́ o. And the warning is you must be political. Àǹfààní tí ó bá wà political, ẹ fẹ́ káwọn ọmọ wa sórí rẹ̀. Rọ́bítà ti yín, a gbọ́dọ̀ rí mọ́ọ̀mù tí ọmọ di House of Rep. A gbọ́dọ̀ rí àfáà dókítọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ dókítọ̀ gẹ́wà ní Saudi lẹ̀ ń gbà lọ, ẹ fẹ́ lọ máa ran Saudi lọ́wọ́, ẹ fẹ́ lọ máa ran àwọn Lárúbáwá lọ́wọ́. Àní ọlọ́mọ ṣe tíṣà mẹ́ bọ́ bá ti gba dókítọ̀ rẹ̀ wá bí ikọ̀ wá di. Ẹ jókòó, ẹ má worry, ẹ jẹ́ mi ò rí, ẹ má worry, ẹ jẹ́ nítorí èmi fẹ́ máa fi ra mi ṣàpẹẹrẹ dáadáa. Ẹ jókòó, mọ́ yọ̀ǹda. Ṣé o ti rí tí mo wọ̀ yìí? Yorùbá nù, Yorùbá ní mo wọ̀ lẹ̀kẹ̀. Ẹ̀yin àfáà náà, ẹ jẹ́ wọn ó rí yín, kẹ́yìn náà máa wọ abetí ajá. Ẹ jẹ́ kí Yorùbá ó lè súnmọ́ yín. Ẹ rí páwọn Kìrìsìtẹ́nì yẹn, wọ́n wọ abetí ajá lọ ṣọ́ọ̀ṣì, wọ́n wọ, so àwọn Yorùbá súnmọ́ wọn. This League of Imam and Alfa that you are forming, that is tó ti balẹ̀ lénìí, ẹ má sá fún àṣà Yorùbá. Ẹ bá ti sá fáṣà Yorùbá, wọ́n ó pe ẹ̀sìn yìí ní ẹ̀sìn àjòjì o. Ẹ pa Róòmù lọ́kọ́ wọn níyùn. Ẹ gbọ́dọ̀ mùsùlùmí tí yín, ọ gbọ́dọ̀ rọ́bítà tẹ́ ṣe yìí, ọ gbọ́dọ̀ jẹ́ a change. If you want to become a leader, you are not a leader, you are still a follower. When I got on the throne, I changed a lot. In Yoruba land today, ọ̀pọ̀lọpọ̀ àfáà ló fẹ́ di ọba ní ìsìn tí a ń dùn gidi. Torí wọ́n mọ̀ ìpa ti fọ́ mọ́. Aṣàfọ̀mọ́ pọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ló nípò ọba. Kìí ṣe èèyàn kan, Ọlọ́run ọba ni Allahumma máàlìkà ìmọ̀lìkì. Ó nìkan ọlẹ́ẹ̀làwà tá tọ́lọ́run wá yẹn ń lò. So ẹ̀yin náà, kí ló máa change ní rọ́bítà tí? What's going to change in your own rọ́bítà? Are you going to do it as they are doing it before? Are you going to fail? Are you going to be political or not? If you are not political, then you are not representing Islam. Politics. Àwọn ìsáàfọ́ olóṣèlú o. Kí ni ẹ ń pè lóṣèlú? What is politics? Òṣèlú, wọ́n ní òun ṣe ìlú. Ọwá ìyàfà, ṣé ibo ló gbé, ṣé inú gbó ló ń gbé ní àbí? Ṣé inú gbó ló ń gbé àbí ìlú ẹ̀yin àfáà? Tọgbọ́n wá ń gbé ní ìlú, ṣé kò yẹ kó o ṣe ìlú? Tó o bá ti ṣe ìlú, a jẹ́ pé o ò ní bá wọn máa sí nínú àwọn tí ó máa, you won't become part of the lawmakers. Ẹ wo níwò lónìí, àwa ń yan gàn pé Kò sí bandit tó lè wọ̀wọ́. Nítorí kíni? Because a ní àwọn paramilitaries tí wọn ò kí ń gbà bọ̀dẹ̀. The best security tí èèyàn lè ní is a non-corrupt security. And in Iwo, we have a non-corrupt security outfit. Tí wọ́n gbà bọ̀dẹ̀, wọ́n gba ọba gbọ́ tààrùn, ọba jalè, wọ́n na wọ́n netí ẹbẹ́, wọn ò sì ní gba gbàbọ̀dé fúnlù yẹn. Islam tí wọ́n lẹ̀ Yorùbá yàtọ̀ sí Islam anywhere, because tawhid ní ti Islam Yorùbá, ó yàtọ̀ sí Islam. Abẹ́ bá ń gbọ́ Islam, Islam yàtọ̀ sí Islam o. Ìtọ́lọ ń gbélé yín lọ́nlẹ̀ Yorùbá yàtọ̀ sí Islam ìlú yòókù. Ẹ̀mẹ́ pé tàwídì ẹ̀yin gan ní tàwídì. Àfáà tí bá ti ń gbàgbọ́ ògùn kan ó ṣe ń léṣe àbọ̀rìṣà ni. Àwa gbà ń pé Ọlọ́run ọba ó lè ṣe gbogbo nǹkan. Tẹ́ bá lọ sí àwọn ìlú mi, ìfẹ́ dákọ̀ àwọn ìlú mi, àbókè ọya ni àbí nǹkan kan ni, tàwídì wọn ò tó tí a o. Má wà ní outfit, ẹ lọ wòwó, á fi ẹ bèèrè ń pa ẹ̀, o lè wọ́bẹ̀ o, má wọ́, má gbé rádaràdà rẹ wá bí o. Àwọn ọmọ wo ní gbàbọ̀dè. This ẹjọ́, you must be politically inclined. You must search for power. Àwọn ọmọ yìí, àwọn obìnrin wa, House of Assembly, House of Rep, senators. Yes. Ẹ má sọ pé àfáà tí ò lè di senator, àfáà tí ò sóríire nù. So ilẹ̀ Yorùbá, in Yorùbá land, your own Robita must be powerful in politics. Ní táwọn bàbá ti tẹ́lẹ̀ ò ṣe, ẹ̀yin ti bẹ̀rẹ̀ ọ̀tún nísìn. And àwọn tí Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́wọ́ wọn dálẹ̀ látorí Sheikh Imran Mala Hassan, which is the Mufti of Yoruba land, àwọn ìmáàmù Sẹ̀pẹ̀tẹ̀rí, àbí àfá Sheikh Ajígini, àwọn wo tún ni àwọn tó tún jókòó ń bì lé ní wọ́n support ẹ̀ ní ẹ̀. Wọ́n bá support ẹ̀, they won't sit down here. You are here today. Your own Robita must move from the failures of the past. Àwọn ọ̀bẹ̀rù èèyàn ó ẹ̀yìn bẹ̀rù èṣù gan, ẹni tó désù mọ̀ bẹ̀rù ká àbóyé èṣù dàrú. Àbẹ̀rù ikú, ẹni tó dákú mọ̀ bẹ̀rù.
Allahu Akbar.
Kò ì sí òòṣà kan tí mo bẹ̀rù, torí aláṣẹ lórí òòṣà lèmi. Ẹ̀yin lẹ ó lójú àwọn bàbá tèmi tèmi recognize. Èmi ò recognize àwọn bàbá tí bá ń pààyàn. Àwọn bàbá tí ò pààyàn ni mo recognize. Ṣé ẹ gbọ́ mi? Èṣù tó wà, èṣù onínú ilé palace ni mo like. Èmi ò like èṣù olé oríta. Èṣù tí bá ń gbé lóríta, ta ní ń gbé lóríta? Wèrè ní máa gbé lóríta. Bọ́ bá dalẹ̀ ó rí wèrè lóríta. Bí bàbá tiẹ̀ bá jẹ́ èṣù onílé oríta, tèmi èṣù ààfin, èṣù tó ń gbé palace, tó ń jẹ tọ́kí, kìí ṣe tí ń jẹ ẹ̀kọ́ àtepo ní. Èmi ẹ̀ dá ògógóró lé bàbá mi lórí. I don't do it. Ẹ̀wọ́ lọ mọ àwọn bàbá yìí ò rógógóró, ìwọ ló wá ní bàbá tó ń tu ògógóró lé lórí. Ẹ̀yin tẹ́ wà ń bí náà di bàbá o. Níjọ́ kan tẹ́yin náà lọ, sọ́dá akọ́mọ yín máa depo lé yín lórí. Ẹni tó lọ ń bá ti sọpọlọ ẹ̀ sẹ́yìn, ìní máa depo palé bàbá rẹ̀ lórí.
Ẹ̀ńtọ́lọ́hun ọba ẹ̀ẹ́rin bá bàbá yẹn gan ṣépè, èpè tí sì ń jalẹ̀ Yorùbá nù nígbà tí ọmọ ń depo lé bàbá ẹ̀ ló tó ní Ògún nì tó depo lógún lórí, Ṣàngó nì ọ̀dà ògógóró lé Ṣàngó lórí. Nígbò tó yá lọ́bá tó ń pe bàbá rẹ̀ lápá àyàn, Ṣàngó ọ̀pọ̀, Ògún ọ̀pọ̀. Àwọn bàbá wa ọ ń pa àwọn ta ni? Ṣé bàbá rẹ̀ ní ọmọ lọ́mọ sọ pé ọ fi máa dẹ́rù bọ́ mẹ́, ọmọ fi bàbá rẹ̀, ọmọ fi dẹ́rù bọ́ ọmọ rẹ̀ ipé ń pa àwọn ọmọ? Ṣé ó mú làákà ìwá sọ yẹ? Kí ló kọ bàbá yín? Abdulaziz. Bàbá tó bí ẹngọ́ kí wọ́n á máa sọ fún ọmọ yín, káwọn ọmọ yín wà níbi kí ní Sùlàìmánù ọ̀pọ̀. Ṣé èyí ò mú làákà ìwá? Ẹ̀yin ìyá wa, àmọ́ ìpọ̀sùn ni ìyá wa ń tòótọ́, ṣùgbọ́n sọ́dá kéèyàn ní ẹbá ọba ti bọ̀ sun ọ̀ṣọ́ ọ̀pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ o. Àwọn bàbá tèmi mọ̀ àwọn ìpààyàn o. Ògún tèmi mọ̀ Ògún tí ń inú ẹ̀mí tí mo ní ẹ má pè wọ́n lápààyàn, ẹ má depo wálé ẹ lórí, ẹ má dògógóró tí wọ́n mu níṣojú ayé wọn lé wọn lórí. Àtiwọ́ tó ń ṣe gbogbo òye ewó lògùn ó gbè. Ẹ̀wọ̀n ẹgbẹ́ torí ẹ̀ lẹ́bí ń rògùn sí mi, lògùn mi lé ààyè ń pọ́mọ́ dáadáa yìí. Èmi ò lè pọ́mọ́ dáadáa yìí. Ìwọ gan lèmi ọ̀pá. Èmi tí mò ń sọ̀rọ̀ Ṣàngó dáadáa yìí pé ńgbà tí wọ́n fẹ́ fi ẹrú kó wa ní Ṣàngó wá gbà wá la ránṣẹ́ pé láti ìlú màmá rẹ̀ pé ó sì wá jà fún wa. Mo wá ní Ṣàngó máa jà fún èèyàn ní máa ṣe dáadáa, ẹ̀yin ní Ṣàngó ń pààyàn ni. Ẹ tún sọ Ṣàngó di àrá, bí àrá bá ti sán ẹni Ṣàngó lé ọfẹ́ pa àwọn ọmọ ẹ̀nu. Àwa tá ò fi ilẹ̀ lọ, bí Ṣàngó bá ń pa àwọn ọmọ tó fi ilẹ̀ lọ, ṣé ẹ̀yin Ṣàngó gan dáa? Ẹ rẹ́rìn, ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run ni, èmi kọ́ ọmọ ọlọ́gbọ́n yìí.
Allahu Akbar.
So Robita, I'm advising you, search for strength and God will deliver it to you. Tẹ́ ẹ̀ bá move, ẹ̀yàn bá fẹ́ lọ Àbújá, tẹ́ bá lóun lọ Àbújá, ẹ̀hẹ́n, sẹ̀fẹ́ yóò wá sẹ́ wá bí ó sì dá Àbújá. Tẹ́ ẹ̀ bá move láti lọ Àbújá, ò lè dá Àbújá. Nísìn, we are telling you to move towards acquiring political powers, and the way you can do it. Àwọn ọmọ tẹ́ ẹ kó lọ́wọ́ yìí, ẹ gbọ́dọ̀ rí pé product yẹn, àwọn Haúsá wọ́n ṣe bẹ́ẹ̀ o, gbogbo àwọn ọmọ wọn. Pantami àfáàní, ó jẹ́ Minister of Communications. Ganduje àfáàní o, gbogbo wọn. Ilẹ̀ Haúsá gan wọn èyí jẹ́ kí abọ̀rìṣà dépò àìrí wọn ni àwọn àfáàní. Ẹ̀yin lẹ́pọ̀ jù. Bẹ́ẹ̀ bá mọ̀ túmọ̀ bọ̀rìṣà, má jẹ́ kí wọ́n tàn ọ́ jẹ. Ìbọ̀rìṣà ẹ̀sìn èèyàn ni. Ẹ̀sìn èèyàn ọ̀dá fẹ́èyàn nítorí èèyàn ọmọ tó dáa fún. Ẹ̀sìn Ọlọ́run ìmọ̀ rán èèyàn ni. Tó bá rán àwọn èèyàn wá fún gbogbo ayé ni, kìí ṣe fún, kìí ṣẹ̀sìn èèyàn. Ẹ̀sìn tọ́lọ́ Ọlọ́run sì lọ́mọ tó dáa jù fún ọ. Má bá wọn ṣẹ̀sìn èèyàn o. Kí ni mo sọ?
Má bá wọn ṣẹ̀sìn.
Má bá wọn ṣẹ̀sìn èèyàn. Ègún ni. Ẹ̀sìn tọlọ́run fún gbogbo ayé. Ẹ̀sìn tọlọ́run ni tí a ń pè ní ìmọ̀lọ́run ní ọ̀kan. Ẹ̀sìn èèyàn, èèyàn gọ́ o, kọ̀ mọ́ tí ń ṣe o. Ṣọ́ngbọ́n mi, ẹ̀sìn èèyàn gbogbo ayé lọ́bọ̀ ìsàrí. Nígbà wọn ò tí nígbà tí Ọlọ́run ò tí ìrányàn. Lárúbáwá gan, ẹ̀sìn Lárúbáwá tó máa sọ pé Lárúbáwá, ẹ̀sìn wọn gangan ìbọ̀rìṣà ní lákọ̀ọ́kọ́. So o lè pè Islam lẹ́sìn Lárúbáwá. Torí tó bá jẹ́ sí Lárúbáwá ni wọn ò ní máa lé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní French, má tẹ̀lé Ọlọ́run yẹn o. Ọlọ́run tó bá tó mọ̀ ẹ́ pé nǹkan míì ni à ń pè wọn.
Àbí ńgbà tẹ́ fẹ́ ṣàdúà, kí lẹ fi ń ṣàdúà? Yorùbá lẹ fi ń ṣàdúà, irun lẹ ń fi Lárúbáwá kí. Àbí tó bá sọ pé Ọlọ́run ṣàánú fọ́mọ mi àti ìyálé mi àti bàbá tó bí bàbá mi, ṣé kéwú náà lè sọyún? Ẹ́ Yorùbá ni. Rọ́bìtẹ̀ ilé àjọ súnmọ́ra, we will close. We talk better things. We talk well ẹyin tó lọ máa gbé wá fa nínú ọgbọ́n rẹ̀ ńlá àjọṣe. Ilẹ̀ Yorùbá sì ti dá látẹ̀ní lọ. Yorùbá land, Islam has taken a new toll and we are going to be successful. We are going to regain power.
بإذن الله.
We are going to take over many things.
آمين.
All these our youth níṣẹ́jú ayé wa nìbàdàn ní Ogun State ní Ọ̀yọ́ State ní Ọ̀ṣun State ní Èkìtì ní l'Ondo State ní, Muslims will be well represented in position of power. This is what you need. This is what you want. Ẹ má sọ pé àfáà lọ́mọ ṣe wà àfáà o. Àfáà, gbogbo èèyàn ló lè jẹ́ àfáà o. Ẹni tí òkè gan lè jẹ́ àfáà o. Bẹ́ẹ̀ ni bí n bá wé láwà ní nísìn, tí n bá jẹ́ Christian, tí n bá wé láwà ní nísìn, tí mo wọ jàlámíà, tí mo fa lùkímbàlì, kí ló pè mí?
Àfáà.
Bí èèyàn ṣe lè di babaláwo náà lè ṣe lè bẹ́ẹ̀ bá fẹ́ di babaláwo náà, kí n gbé signboard síta, kí n kó àdó, kí n ràdó lọ́dọ̀ ìyá oníkiní, kí n fàdó sára, kí n fi kára ọgbìn sára, bí n bá jáde, kí ló pè mí?
Babaláwo.
Ẹ̀hẹ́n, gbogbo oyún ló easy àti dì. Àáfàá kìí ṣe pé ó kéwú lọ́sọ̀ọ́dọ̀ àfáà o. Àìmọye ẹni tó kéwú tó jẹ́ Kírísítẹ́nì. Bá dé Egypt, ọ̀rọ̀ àwọn tí wọ́n ń sọ Lárúbáwá dáadáa. But kí ló ti fi àáfàá yín? What have you done with being a Muslim? What have you done with being League of Imams? What have you done? What kind of leadership? League of Imam and Alfas náà pé wọn ò sọ ní League of Imam nìkan. So all the imams must carry the alfas along. Kìí ṣe ti yín nìkan, ẹ̀yin ìmáàmù, kìí ṣe ti yín nìkan o. Ìmáàmù àti àfáà ní ẹ̀ pé o. Gbogbo àfáà tí wọ́n ń bẹ lábẹ́ ìmáàmù náà, kí ni kí wọ́n ṣe? What should they do? You must take care of them and empower them. Ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n bá wà lẹ́yìn yín, ẹgbẹ́ ní síta. Bẹ́ẹ̀ bá rí party tẹ́ fẹ́ lò tí wọ́n bá ní fún yín ticket níbì kankan, ẹ wá party tí ẹ mọ̀ pé ẹ lè gbé jáde, ó sì jẹ́ pé ẹ fẹ́ register party yín ni. Ẹ wá bó ṣe ẹni tẹ́ ẹ mọ̀ pé ó lókìkí láàrin yín, Dr. Ashraf. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ doctor doctor wa yìí, you are all doctors in Islam. But what have you done with your doctorate? Ṣé máa beg káàkiri ni? No. Ṣé kàn máa teach ni? Should that be your future? Your future is to just teach, teach, teach? Ah, àti rí àwọn àfáà ilẹ̀ Haúsá tó yẹ pé wọ́n di Farouk tó jẹ́ chief justice tó lọ. Justice tó yẹ kíní tó ṣe law tó ṣe is about Islam now. Professor Olóyèdé, Professor Olóyèdé is a very good example of a Muslim that became powerful. And you too. Bí a bá fẹ́ wá gba ipò lọ́wọ́ yín, wọ́n bá fẹ́ wá nǹkan wá sọ́dọ̀ yín, kí ló fẹ́ fún wa? Kìí ṣe owó ní ká ẹ gbà o. A bá fún wọn 15 million, 20 million. Ọmọ yẹn tí gómìnà ń gbà nísìn lóṣù, 30 billion ní ń gbà. Tó bí wọ́n bá mú 15 million wá bẹ́yìn sẹ́yìn, ọ̀fẹ́ di ẹni tí ọmọ gba 30 billion. Ṣé 15 million bẹ́ẹ̀ wọ́n bá kó 15 million tá a bá kó síbí nísìn, ọmọ yẹn tí ọ̀bẹ ní gangan lọlé, 10,000, 20,000. Gbogbo òjò yín wọ́n fò 30 million, 20 million. Ṣé ìyẹn lẹ́ ń fẹ́? Ẹ à máa yẹn mú 20 million ló gbé fún wa. Ẹ sírò ẹ̀yin mélòó lẹ́wà ń jẹ̀ mọ́.
Ibi tó ń wá ti mówó ohun tó fẹ́ lọ láti mówó ohun, ṣé wọ́n ní orí tiẹ̀ ò lè débẹ̀? Ẹ̀yin lẹ lóògùn ẹ̀fọ́rí tí mú Nàìjíríà, ẹ̀yin lẹ lóògùn ẹ̀. You are the medicine. You have the medicine to cure Nigeria of its corrupt stand. Ẹ̀yin lẹ wá lóògùn yẹn lọ́wọ́. Àwọn àfáà bẹ̀rẹ̀ Ọlọ́run tí wọ́n ìfẹ́ kówó jẹ o. Irú ẹ̀ lolóyèdè ṣe o. Olóyèdè is a perfect example of a Muslim. A perfect example of a Muslim that has not been corrupt and has shown àwọn èèyàn. There are many people that have been JAMB registrars, but Olóyèdè stand out. All of them since ìgbà tó ti dá JAMB lẹ̀, since they started JAMB, all JAMB registrars used to take money from the federal government. But during the time of a Muslim man, Professor Ishaq Oloyede, he returned 5 billion.
Allahu Akbar.
So ajẹ́ńpẹ́ yìí ni the perfect example of the disease that has infected Nigeria, which is corruption. All these insecurities is caused by long-time failure of leadership. Èmi ń sọ fún yín, ibi tí a ti àwọn èèyàn mọ̀ wò pé mo níbi tí wọ́n bá ti practice Sharia, àwọn èèyàn jalè ń bẹ̀. Àwọn èèyàn sọ pé Iran, ṣé Iran wá jẹ́ ilẹ̀ Lárúbáwá? Ẹ́ tí Afghanistan ṣe ìlú Lárúbáwá nù? Bẹ́ẹ̀ rò pé Iran are Persians. Tẹ́ ẹ̀ bá mọ̀, Iran Persians ni wọ́n. Wọ́n lè gba Islam bí Nàìjíríà náà ṣe gba Islam. Thailand òun náà gba Islam ní. Àwọn tó ń pè ní Arabs tí wọ́n gbé Sharia sílùú wọn, àwọn àyẹn ni tani? Saudi Arabia. Ó lè jalè Saudi Arabia, má lọ jalè bẹ́ẹ̀, wọ́n ó gé ọ lọ́wọ́. Mọ́ gbé nǹkan rẹ̀ lẹ̀ bá orí bá àwọn èèyàn dà padà. Ẹlòmíì bẹ̀rù à bí wọ́n bá sọ nǹkan lẹ̀, ẹlòmíì bẹ̀rù àti mú tó ti mọ tí ó ṣe ọ́. Dubai Sharia ni, Qatar Sharia ni. Lọ́bẹ̀ ò lè rólè, ò lè rí kẹ́nìkan lóhun ó sì bandit. Ẹ lè máa ka Afghanistan mọ́, wọn ò practice Sharia ní Afghanistan. Wọn ò practice kéṣe ní ẹ̀mí ń ṣe àwọn Iran lè ní Iran Republic, but àwọn ìlú tó jẹ́ full Sharia, ah, Egypt yẹ ṣe full Sharia. Àbí ẹ̀yin tẹ́ ti lọ Egypt rí, ṣé Sharia ní Egypt? So when we are talking about ṣé rí, Ọlọ́run ó jẹ́ kí wọ́n gbọ́n
Ní.
Nítorí ibi tí Nàìjíríà bára èdè nísìn, ẹ̀yin rọ́bìtà tuntun, please, rọ́bìtà tó ń dálẹ̀ yìí, support it, help it to grow. Ẹ ti gbin àgbàdo báyìí o, ó ti wà nù ilẹ̀ báyìí o. Ẹ má sọ pé ẹ má jẹ, ẹ má wo bíbà yìí o, wípé wọn ò ṣe ní hall, wọn ò tẹ́rọ̀ gílẹ̀, wọn ò ṣe ẹsẹ̀ gbin nǹkan ni. And you have to, tó o bá ti suffer fún nǹkan, o ò lè jèrè ẹ, ọjà lè nù. But today, being part of this success story, this success story, be part of it. Fight for it. Bring new ideas. Ẹ̀yin youth wa ìwà bíbá ìmúdẹ̀mọ́ pé I believe so much in you. I know you can do better. I know with just a little waking up that we're saying today. Ẹ má wò pé àwọn bàbá yẹn nìkan ní à, no, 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 no. This is your time. Nígbà tẹ́mi dé ipò ọba, mo ní this is my time. A dẹ̀ ti yanjú ipò ọba lénìí, ipò ọba ti dipò dáadáa.
Alhamdulillah.
That's a change. My legacy will never go into extinction.
Àmín.
Níta ti gbédélẹ̀ Yorùbá, ah, ó ti yàtọ̀. Ipò ọba ń wu ọ̀pọ̀lọpọ̀ láti dé. Àfẹ́ ìwápò ọba tẹ́lẹ̀, wọ́n ní àwọn máa ń ṣoògùn ń bẹ̀, wọ́n máa ń ṣòòṣà, gbogbo ohun tí wọ́n ń ṣe ń bẹ̀. Èmi mọ̀ mọ̀ pé tí wọ́n ń ṣe ń bẹ̀ ni Ọlọ́run mú mi wá láti yí padà dáadáa ni.
Ẹmọ ọdọ́ ọ́fíìsì tó dọ̀tí, sọ yẹ kó wà ní ìdọ̀tí, àbọ̀ yẹ kó clean ibẹ̀. Èmi ti fọ́ ipò ọba mọ́. Èmi lọ́ba àkọ́kọ́ tí ó sì kọ́ fọ́pò ọba mọ́. Ẹ mọye Christian, ẹ mọye àwọn Christian tí ń wá mi pé ah, kó sì jẹ́ pé ọba yìí Christian ló ti jáde. Ah, kó jẹ́ pé Christian ló ti jáde. Ẹ rí bí wọ́n sì wọ́n máa pẹ́ wọ́n á ní ah, kó sì jẹ́ Christian, àbá bàjẹ́, àbá àfọlá bàjẹ́ ni àfi gbogbo ẹ̀ bàjẹ́. Ah, ọ̀wá jáde Christian máa bọ̀ lọ́dọ̀ wa. Ẹ mọ̀, Ọlọ́run náà ni ẹ ń sìn bẹ́ẹ̀. Ibi ẹ bá ti ń sin Ọlọ́run ilé mi wà o. Bí ẹ bá ti ń bọ̀ òrìṣà mi gbọ́dọ̀ síbẹ̀. Ó tako ipò mi, ó tako ipò ọba. Ìtẹ́mi èfi lo fánu Ifá tó bá ti sọ pé kí ẹ bọ̀ òrìṣà kìí ṣe ohun Ọlọ́run. Wọ́n mọ̀ ní Ifá ohun Olódùmarè ni. Ah, ohun Olódùmarè tó wá tún ní kó lọ bọ òrìṣà. Òrìṣà èsì òrìṣà tó Olódùmarè àwọn èjọ ṣe. Òrìṣà bíbọ, òrìṣà bíbọ ní ń gba ògo Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run kó ìrẹ́. So Ifá tó bá ti sọ ń gbé kí ẹ lọ bọ òrìṣà, èmi ò gbàgbọ́ nù fáwọn ohun Ọlọ́run. O lè jóhun Ọlọ́run kó tó tako Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ máa rò pé kí ló dé tí ò ló fá, èmi ò lè ló fá tó bá ní kí wọ́n máa bọ òrìṣà, ó ti tako ipò mi. Ọlọ́run lọ́ba òní sì máa gbéga.
Allahu Akbar.
Àwa takútọ̀ Ọlọ́run ni o. Atakútì, mo sì takútì, mo jèrè ń bẹ̀. Ẹ máa dán ni bí mo ṣe ń dàgbà síbẹ̀ mọ̀ yọ̀ǹgì sí.
Inshallah.
A sọ fáwọn èèyàn irú ẹ̀yìn irú ọjọ́ orí tá a pé gan, àwọn èèyàn ò gbàgbọ́ pé mo ti pé bẹ́ẹ̀. Wọ́n ní à, mo ní bẹ́ẹ̀ ni bó ṣe ó rí náà nù. Bí mo ṣe ń dàgbà sí ní ìmọ̀ yọ̀ǹgì sí.
Inshallah.
Yóò dáa fún yín o.
Àmín.
Ẹ ṣoríire o.
Àmín.
Rọ́bítà yìí, a League of Imam and Alfas in Yoruba land, Edo and Delta, will strive and be successful.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí.
Àmín.
Àwọn èèyàn ńláńlá, àwọn olóṣèlú ńláńlá, àwọn tí wọ́n wà nípò ńláńlá, wọ́n mọ̀ jáde.
Àmín.
Àwọn rọ́bítà tàná wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti di tàná nù. Àbọ̀gbọ́, wọn ò ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yin ní tuntun tẹ́ ẹ fẹ́ gbé àwọn ọmọ wa ga. And mo dẹ̀ rí pé strength wà nù yín, you are youth. All the youths move into this rọ́bítà. This League of Imam and Alfa tọ́sẹ̀dá, èmi mo máa ń empower youth. Mo máa ń move pẹ̀lú youthful thinking. And that's why ẹ máa lo wọn bá lágbára lọ́wọ́ kí á ti kí á súnmọ́ pírẹsidẹ́ǹtì. Tẹ́yìn bá ti wá sí mẹ́ẹ̀, Dangote ò ní máa ta oúnjẹ tálíkà. Kí ló dé Dangote ò máa ta góòlù? Agbára wà lọ́wọ́ ẹ̀. Ta ní máa dìbò? Ẹ̀yin lówó lówó tí ń dìbò. Wọ́n mọ̀ sí báyìí. Ọwọ́ yín lágbára wà.
Inshallah.
Ìlú ẹ̀ dáadáa, owó àwọn ọmọ ìlú ẹ̀ lágbára tí èsì ìlú wà. Àwọn ọmọ ìlú ẹ̀ ní ò ní ọba ìṣe dáadáa. Ah, kò sẹ́.
Inshallah.
Ẹ̀wà ẹ̀yẹ́ sọ̀rọ̀ ń sàlá. Wọ́n sọ try ẹ̀, kò sí gómìnà ọ̀hún. Kò sí gbà tí gómìnà kan jẹ tí wọ́n try ẹ̀. Wọ́n try ẹ̀ ń gbà Arẹ́gbẹ́, wọ́n try ẹ̀ nígbà Lọ́lá, wọ́n try ẹ̀ ń gbà Adélékè. Ìmọ̀ gbogbo gómìnà ní rí pé ah, àwọn ìlú ẹ̀ fẹ́ràn ẹ̀, ẹ má jà àwọn ìlú ọ̀pá yẹn o, olúwo lẹ̀ o.
Allah.
Olúwo ò ṣe é wó o.
Allahu Akbar.
Gbogbo àwọn abọ̀ ìsàní díbọ́n ní à ń díbọ́n wọn ọmọ ẹ̀kọ́ lọ́n ló fi àjọba. Èmi wá takútọ̀ lọ́hùn yẹn. Ẹ̀yin tẹ́ tẹ́ yóò sà àtẹ́ńtọ́jọba tó takútọ̀ lọ́hùn. Ẹ̀ẹ́ta ló tó yọ. Ẹ̀rù ń bẹ̀ yín. Ẹ̀rù ń bẹ̀ yín ló ṣẹlẹ̀ lù yín. Wọ́n yọ yín lọ́ba ni. Màá ní wo àwa dúró digbí. Níta ọmọ fẹ̀gẹ̀ bí mo ṣe wà yìí.
Inshallah.
Yóò sì bá bó ń tọ̀hún. Wọn ò bí bá bó ń tọ̀hún da ọba kan yìí. Ẹ̀ tó gbọ́ nígbà máa tó sọ ọdún 10 mi á tó sọ fún wa.
Ọlọ́run ò sì ní jẹ́ wọ́n gbọ́ o. Èmi ní ìdí ogun o, bí n bá rógun wọn ò gbógun lọ. Mo láìkí káwọn ọ̀tá mi máa gbógun nítorí tí n bá rógun wọn ò lè ga. Bí n bá rógun wọn lè ga. Ìsinmi bó ǹjẹ́ ò lo sinmi rí? Bọ́ bá lọ mi. Bọ́ bá ti sinmi okúnù. 24 hours ní ẹ̀mí rẹ̀ mi sọ pọ̀ sí. Kí ọ̀rọ̀ mẹ́ta nǹkan tá a fi súnmọ́ Ọlọ́run ó wà lára wa. Ẹ̀mí sùn, níjọba ti sùn, níbo lọ́lọ́ igbó tẹ́ni ẹ máa rú lọ. Yọ́dà fún yín o, ẹ sórí o, ẹ sáyé, it is here to stay.
Àmín. Inshallah.
The League of Imams and Alfa in Yoruba land, Edo and Delta. Ọba tó lọ yàn ní sọ yìí.
Inshallah.
Títí sọ, nígbà tá a yan wàzírì ní a máa ní wàzírì of Yorùbá ní a máa tó lọ yan wàzírì kan ní mọ́ ní àyún ọ̀pá ẹni ní a máa lọ yan àgbọ̀rọ̀ ẹ̀ mọ́dé ni. Adóyan ilé ẹ̀ adóyan mufti ní a máa tó yan ọmọ ẹgbẹ́ ní mufti tẹ mufti tí ọmọ kí ó ti ń tẹ kí ní káàkiri. Mufti sùkúù kan. Ta ló lè yan mufti tí ó kárí ilẹ̀? Àwọn oyè yẹn, ààrẹ Mùsùlùmí ní ẹ̀yìn làwọn àfáà máa ń yàn. Ẹ sáà máa jẹ balógun náà, irú ẹ̀yin ọba. Jésù eléyìí ò ṣe kà má gbélébùú. Ogun kan, èṣù ọgbọ́dọ̀ dọ́dọ̀ mi.
Inshallah.
Ah, èṣù bẹ́ẹ̀ yóò dọ̀, ìṣàlá ọkọ̀ ọba. Ó dá ń lójú níṣẹ́. Ọlọ́run máa gùn èmi ni. Mo ti gbẹ̀yìn mi lẹ̀ fọlọ́run kọ́ máa gùn. Ẹ sóríire o.
Àmín.
A ti sóríire lè na.
Inshallah.
This League of Imam and Alfas, Yoruba Land, Edo and Delta, I love it.
Inshallah.
And I love you all. And God bless you. You will be successful.
Àmín.
Your children will be successful.
Àmín.
Your wives will be successful.
Àmín.
Your husband, you will be so proud.
Àmín.
And God will bless you all. Thank you and God bless.
Àmín.